Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Bẹ́ẹ̀.
A ti wà lọ́dọ̀ yín, afẹ́ ráǹjẹ̀nù sálùjẹ̀nu máa jáde lónìí.
Ọjọ́ mi pé ọjọ́ mi ò fẹ́ pè é padà ní ògègè tẹ́ lọ yẹn, ilẹ̀ ni mo kẹsẹ̀ lé ògègè tẹ́ lọ yẹn ni fẹ́ ṣé mo sọ fún ẹ.
Nǹkan tẹ̀ ń sọ òye mi o. Alùjẹ̀nu jáde níjọ́ ta wá, níjọ́ ta wá ti lọ tán.
Èmi ò lè ta yín, mi ò fẹ́ tún pè yín mọ́ ni. Ọlọ́run.
Alùjẹ̀nu jáde níjọ́ ta wá.
Ọlọ́run tẹ́lẹ̀ rí.
Bíi ti bó wà.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ nílẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣẹ̀wárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà. Adé orí ọ̀kìn. Àfìsí àpá yín. Àfìsí àpá yín. Gbogbo yìí ti rógò. Àfìsí àpá yín.
Ẹ ti rógò. Àkànní tí ó dá fún ọ tí ó pọ̀.
Àkànní yóò dá fún mi tó pọ̀. Àfìsí àpá yín. Àfìsí àpá yín.
Bíi ti bó màmá.
Bàbá ó jáde wá ni, ó jáde wá fisikálì yìí ni. Mo dẹ̀ gbé nǹkan tó yẹ kí n fún, mo dẹ̀ fún wọn dẹ̀ padà. Mi ò kàn fẹ́ pè é ní wájú Ọlọ́run àti ènìyàn. Ṣèbí ogún ló ń gbẹ́sẹ̀ à.
Alùjẹ̀nu jáde. Màmá, ẹ̀yin lẹ ń sìn nǹkan yín. Ẹ̀yin lẹ ń sìn.
Èmi ló ń sìn but Èmi ló ń sìn.
Bí mo fẹ́ gbọ́ nù.
Àlùjọ nìyẹn. Ṣé àlùjọ nílẹ̀ sọ yẹn? Ó mọ̀ ń dádé wá ni o.
Èmi rò pé ẹlẹ́sìn àlùjẹ̀nu ni.
Bàbá, ẹ gbọ́ àlàyé mi dáadáa. Sórí àlùjọ náà jáde wá báyìí. Sọ pé before mo rí i pé àlùjọ nìyẹn àwa mo mọ̀ rí, mo wá kúkú ṣe ìtẹ́ ẹ̀ fún. Mo wá ṣe ìtẹ́ ẹ̀ fún, ó máa bẹ̀rẹ̀ sí wá ni. Òun kankan ló wà, wọ́n máa gbéra wọn sọkọtaya ni. Sọkọtaya ni.
Nǹkan tí màmá ń ṣàlàyé ni wípé àlùjẹ̀nu yẹn ti wà ń bẹ̀. Wọ́n wá kúkú wò wípé káwọn kúkú gbà mọ́ra.
Kí ṣe gbà mọ́ra, anywhere tó bá ń lọ, á bá mi káàkiri. So máa rí i pé kíní tó káàkiri ọ̀ràn òun fún àwọn wa sọ pé kí n kúkú gbà á dúró ni mo fi gbà á dúró. Kò síbi tí iná mọ́tò gan á bá mi. Òun ló jẹ́ kí n kúkú gbà á. Bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn.
Ok, ìgbà tẹ́ ti rí pé ó ti súnmọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹrù òde máa báyìí.
Àmì ò bẹ̀rù, àbá ò ní bẹ̀rù, wọn pé bàbá ìbá dáàdì mi alágbára ni. Ọjọ́ tó fẹ́ kú yẹn, irú gbogbo ìlú wa tí ò ní omi, gbogbo omi ló kán gbogbo everywhere, gbogbo ilé bìlẹ̀ ni kó tún kú. Bẹ́ẹ̀ ni, gbogbo ilé kan ní iwájú Ọlọ́run àti gbogbo ilé tó wà lókè gbogbo ó wọ̀ mí tán. Àti àti ẹ̀mọ̀ torí kò sick, àti ẹ̀mọ̀ kò fẹ́ kú. Wọn ní ọ̀tí rí kán lọ bá yẹn, ó dẹ̀ ti kú lẹ̀ níbẹ̀.
Ní dáàdì yín.
Ìbá dáàdì mi.
Bàbá dáàdì yín.
Ìbá ni o, kì í ṣe ìbá mi, ìbá.
Bàbá dáàdì yín.
Bẹ́ẹ̀ ni bàbá, kò sẹ́ni tí ò mọ̀ ní àgbègbè. Ẹ máa ń pè pé àwọ̀ ìpè àwọ̀ ìpè àwọ̀ everybody. Pẹ̀lú òkú ẹ kò sẹ́ni tí ò mọ̀. Bẹ́ẹ̀ ni.
Màmá, tẹ́ bá wà wò dáadáa, orí ilẹ̀ tá a wà yìí náà, òkú ló wà ní gbogbo ilẹ̀ tá a wà yìí.
Bàbá pátápátá kò sí vacancy.
Ilẹ̀ tá a wà yìí, òkú ló wà mẹ́.
Kò sí vacancy.
Ilẹ̀ tá a jókòó tẹ́ dúró sí ilẹ̀, òkú ló wà mẹ́.
Kò sí vacancy, òkú ni o. Kì í ṣe òkú tó rọrùn o, báyìí ó ti da òkú rọrùn náà dọ̀.
Nígbà tẹ́.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV. Ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Ẹ kọ́kọ́ dé bí báyìí, bó lẹ́sìn mọ̀ pé kì í ṣe òkú tó rọrùn?
Abámọ́ máa mo rí àpòpọ̀ eré ìmọ̀ ènìyàn. Mo rí àwọn.
Mọ̀mọ́ láwọn rí àpòpọ̀ rí, àpòpọ̀ rí ni wọ́n ń pè ní orí èèyàn.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Bàbá ni wọ́n ti jáde síta.
Iron bed, àwọn àga, àwọn different different things ni mo bá níbí. Bẹ́ẹ̀ ni. Àga different things, àkókò ọmọ ènìyàn pọ̀. Gbàdó ṣe ní mo ṣe báàfù ni mo fi gbé wọn lọ sígbó.
Tọ́jú òkú mọ́lẹ̀.
Ẹ
Tó jẹ́ òkú mọ́lẹ̀.
Òkú malẹ̀ ni o.
Ẹ dẹ̀ dúró.
Kí ló kàn mí kẹgbà mo bá wà free. Mo bá ti wà free.
Ẹrù ọdẹ báyìí.
Ìgbà tí mo kọ́kọ́ débí, mo ní àwọn tó níbi gan wọn ò fẹ́ wọ̀ bí yìí. Ìgbà tó o bá ti mọ́. Ìgbà tí mo kọ́ dé, mo máa ṣílẹ̀kùn mi ṣeré ni, mo máa ṣílẹ̀kùn.
Àwọn òkú wà sílẹ̀kùn yín.
Àwọn ṣílẹ̀kùn dáadáa, wọ́n máa rìn, wọ́n máa jáde. Wájú Ọlọ́run àti ènìyàn, mi ò pẹ́ kí ló fẹ́ pa.
Kí lẹ wá ṣe fún wọn tí wọ́n fi wá mọ́?
Wọ́n máa ti jáde náà, wọ́n máa tó aga báyìí, wọ́n máa tó aga sílẹ̀, aga wọ́n máa tó sílẹ̀, wọ́n máa gbà ní wọn ní mi ò rí wọn, mo dẹ̀ rí wọn, wọ́n máa gbà ní wọn kọjá. Kí ló kàn mí?
Báyìí sẹ́yìn lẹ pa wọ́n.
Ló wá kàn mí, mo rán ẹ níṣẹ́, mi ò rán wọn níṣẹ́. Ọlọ́run. Wọ́n gbà ní wọn máa kọjá. Wọ́n ṣe gbé that time akagbọ́ yìí ah yìí ee ee.
Lọ́mọ sunkún.
Mo sọ kí wọ́n lè ṣe gba mẹ́ta, ẹnu gba mẹ́ta ni wọ́n ṣe hí gba mẹ́ta mẹ́ta mẹ́ta. Bẹ́ẹ̀ni.
Ẹrù òde máa bá yín.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí ọmọlúàbí. Ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ bí ẹni abiyì láwùjọ ní gbogbo ọmọ adúláwọ̀ tí ó mọ ìṣesí àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Pàtàkì ibẹ̀ ní èdè Yorùbá tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ odò tó dá ìwà.
Tí bá jẹ̀gbín ní ìdílé
Àṣé ìgbàyé gbádùn bẹ lára àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá àtàtà ní ilẹ̀ Áfíríkà.
Àfìsí àpáyín.
Àfìsí àpáyín.
Yorùbá ni mí, ṣé Yorùbá ni ìwọ náà? Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Yorùbá ló lè mú ìgbà yìí gbádùn bá wa láìlẹ́jà bákan nínú ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣesí wa ló fi irú ẹ̀yà tá a jẹ́ hàn níbikíbi tá a bá wà lórílẹ̀ àlàyé. Ṣó ti wá rí i pé Yorùbá dùn láṣà, ó dùn lédè. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni. Ẹ máa wò ó, kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.
Mi ò bẹ̀rù, kí ló kàn mí ìgbà tí mi ò mọ ọkọ tó mi ò rán wọn níṣẹ́ ìbá mi, tèmi ni mo wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́, ẹ̀yin nìkan.
Bàbá, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Bàbá, ẹ ṣe mo ní agbára jẹ agbára rú ẹ wé, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Torí tó fi di pé gbogbo àwọn èèyàn máa ń wá sọ́dọ̀ yín, mọ̀mọ́ ń wò ó. N ò rí nǹkan kan ní ọ̀dọ̀ yín débi pé ẹ̀sùn mọ́ nǹkan kan, ẹ̀sùn oògùn kan kọ́, ẹ̀sìn kìíní kan, mi ò fẹ́ rí.
Èmi ò so kankan mọ́, èmi ò so kankan sílẹ̀. Bọ̀ tó bá ti wọ̀ kán bá máa wọ̀ ẹ́. Ibi tẹ́ ti wá, òun ẹ, nǹkan tó bá máa ṣe fún ẹ, mo máa ti rí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti máa rí i.
Bàbá, èmi ò wọ ẹjú, kí ló kàn mí? Wájú Ọlọ́run àti ilẹ̀ ni mo kẹsẹ̀ lé. Wọ́n ní tèmi náà rọ.
Màmá, kí ló lè dẹ́rù báyìí?
Mi ò lè ṣẹ̀rù bà torí nǹkan tí mo ṣe yẹn kò lè ṣẹ̀rù bà mí. Ìgbà tí mo ní ọwọ́ mímọ́ ni mo fi ń ṣe kọ́ mi, ẹ̀rù lè bà mí. Torí iná mímọ́, ẹ̀rù lè tó bá sí iná mímọ́, ẹ̀rù máa ẹ̀yà mi á ka já, àyà mi ò já. Ah, no, no, mi ò bẹ̀rù. Mo bẹ̀rù Ọlọ́run ọ̀bọ̀tì. Mi ò bẹ̀rù ènìyàn.
Màmá, tẹ bá wò dáadáa gẹ́gẹ́ bí obìnrin, kí lẹ gbójúlé tẹ fi ṣe gbogbo sẹ́yìn?
Àbá, mo gbójúlé Ọlọ́run, mo dẹ̀ tún gbójúlé nǹkan tí mo sìn, bọ̀ tí mo Ọlọ́run ni mo gbójúlé. Mo tún gbójúlé nǹkan tí mo ń sìn. Wọn ò dà mí lémi kan, mi ò dà wọ́n.
Mo ti ṣàlàyé, màmá náà tó bá mi ṣàlàyé fún yín, ẹ̀yin èèyàn, kì í ṣe pé kẹ̀kẹ́ máa dà yá ìláàmú wípé ẹ màmá ẹ yẹ sáré bá a ṣiṣẹ́ wa, ẹ má kàn ya ìlójú. Torí mo ṣe débi màmá náà tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìkánjú yìí. Ṣé rí ẹni tó fẹ́ bá yẹn ṣe nǹkan, ẹ nílò láti kan lójú. Tó bá jẹ́ pé oṣù kan náà fi bá yín ṣiṣẹ́ yín, ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ farabalẹ̀ fún oṣù kan náà fi bá yín ṣe. Tó bá jẹ́ pé oṣù 2 ni wọ́n fi bá yín ṣiṣẹ́ yín, ẹ farabalẹ̀ fún oṣù 2 kí mọ̀mọ́ bá yín ṣiṣẹ́ yín. Ṣùgbọ́n kì í ṣe pé báyà kó wà fún mọ̀mọ́ lówó láàrin wákàtí 3 tàbí wà fún mọ̀mọ́ lówó lálẹ́, wàá máa fa, wàá máa da mọ̀mọ́ láàmú níjọ́ kejì, mọ̀mọ́ òdòwò rẹ̀ padà o. Mọ̀mọ́, ẹ ṣàlàyé fáwọn èèyàn.
Bàbá, ọ̀hún ènìyàn gbọ́, ẹni tó bá fẹ́ gbádùn iṣẹ́ mi á fi ọkàn balẹ̀.
Á farabalẹ̀.
Á farabalẹ̀, tó bá ti farabalẹ̀, farabalẹ̀ yẹn á jẹ́ tí ikú ní ìgbís agbára sí iṣẹ́ orí iṣẹ́ tí mo fẹ́ ṣe fún ẹ. Iṣẹ́ yẹn lè gbà mí ní ọjọ́ 5, 6, 7. Iṣẹ́ nìkan ṣoṣo. Mi ò dẹ̀ fi fẹ́ omi, mi ò fẹ́ fi omi kan iṣẹ́. Iṣẹ́ yàtọ̀, iṣẹ́ èdè wà.
Iṣẹ́ èdè wà. Mo gbọ́ yín lọ màmá.
Iṣẹ́ ìdè wà.
Iṣẹ́ èdè wà, iṣẹ́ ọjọ́ 3, iṣẹ́ omi wà tó nágbára, ó lò mí ní 5 days, 6 days, 7 days.
Tó jẹ́ wípé ẹ gbọ́dọ̀ farabalẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, ẹ mọ̀ pé àwọn ẹlòmíì wọ̀nyí ní sùúrù.
Àtọ̀.
Èmi ò wá blame wọn, torí ìgbà tèmi àti àǹtí mi kan ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àǹtí mi yẹn níbi kíní yẹn ṣe ká ẹlòmíì lára sí ni. Ó ká lára débi wípé ẹlòmíì gan a mọ̀ wò pé, "Ah, ṣé mọ̀mọ́ ò lè sáré bá mi ṣiṣẹ́ láàrin wákàtí kan ni?" Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú èbò, wọ́n ń la ìlà kọjá tó pọ̀. Mọ̀mọ́, kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn aráàlú èbò? Torí èmi ti ṣàlàyé gbogbo ẹ̀ tó bá wà nílùú èbò.
Wọ́n á fi ọkàn wọn balẹ̀ kí n ṣiṣẹ́. Orí iṣẹ́ mi máa ṣe o lè wo bí ọjọ́ mélòó bẹ́ẹ̀ bá ṣe kíní wàá ní sùúrù, máa tún padà, máa tún gba agbára sí agbára, agbára Ọlọ́run sí agbára tó jù, máa wá ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
Torí mo ti ṣàlàyé fáwọn èèyàn wípé ìwọ̀nba lẹ lè rush màmá mọ́. Number one, màmá is an elderly person, àgbàlagbà ni wọ́n. Ọ̀rọ̀ àgbàlagbà dẹ̀ nìyí, eégún àgbà jẹ́jẹ́ ní jó. Màmá, tẹ́ bá wà wò dáadáa,
Mo ń gbọ́.
àwọn tí wọ́n wà ní Nàìjíríà gan tó ń kojú ìṣòro gan pọ̀, kí ni nǹkan tá a lè ṣe? Kí ni nǹkan téèyàn lè ṣe?
Bàbá, iṣẹ́ náà ni. Mo wá jí gbé fẹ́
Mò ń gbọ́dọ̀ yín lọ, bàbá.
Iṣẹ́ náà ni, bàbá mi. Wọ́n máa fi ọkàn wọn balẹ̀ ni. Wọ́n máa fi
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ń la ìlà kọjá.
Ó pọ̀, wọ́n máa fi ọkàn wọn balẹ̀, wọ́n máa fi ọkàn wọn balẹ̀. Bá ti fi ọkàn balẹ̀, Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣe, mo believe Ọlọ́run á ṣe.
Believe Ọlọ́run ó ṣe.
Ọlọ́run á ṣe.
Wọ́n máa ń gba àwọn èèyàn tó wà ní orílẹ̀-èdè àgbáláyé, wọn ni máa kí. Pàápàá jùlọ, mi ò ní lè láǹfààní àti darí ẹ̀kọ́ ẹnìkankan lórí afẹ́fẹ́. Wọ́n ní kí n máa kí yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ń comment gan lórí ètò ìsìn, wọ́n ti ní màmá ẹ kú ètò.
Olúwa kú ètò.
Wọ́n ti ní màmá ẹ kú ètò. Torí ètò tèmi ó ní ọgbọ́n, ọgbọ́n la fi ṣàwo.
Bẹ́ẹ̀ ni, ayé àwọn àgbàlagbà pàwé kan, ọ ní àwùrẹ́ tó bá tún mẹ́pà, ọgbọ́n ló máa fi pa. Òun ló sọ̀rọ̀ wa ní sùúrù, torí kì í ṣèyẹn ni mo ṣe fẹ́ fi jẹun, mo ti wà ókè kí n tún wá ṣiṣẹ́. So tó bá fẹ́ fún mi, tó bá ti gà mo gẹ ẹyà ẹ.
Ẹ̀dọ́wọ́ ẹ̀ padà.
Bóyá ẹnìkan wá níbí iná àárọ̀, mo ní kó gbà owó ẹ̀ padà kíákíá. Gbogbo ayé ló bẹ̀ mí tì ní ẹ̀bẹ̀ ti fẹ́ pọ̀, ó tún ń gbà fẹ́ ẹkún pa mí, mo tún wá padà.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ẹni ní kò gbowó ẹ̀kọ́ mọ́ ẹ lọ.
Àwọn mo ti kí àwọn mo ti lọ wùdọ́ owó ẹ̀ wá, gbogbo ayé ló bẹ̀, ó ti fẹ́ mú ẹkún pa mí, ó lè wá báyìí gan níbí, ó ti fẹ́ mú ẹkún pa mí, ẹkún ti pọ̀, gbogbo tó pa àwọn ènìyàn tó ń bẹ̀ mí. Mo ní tó mi sọ Ọlọ́run, mo sá tún wá gba owó náà padà, mo tún wá ṣiṣẹ́ fún ẹni bàbá wo. Tó bá sọ mọ̀ pé iṣẹ́ tó wà ilé òyìnbó, tó mọ̀ pé àwọn ò ní ṣí níbí, ẹlòmíì tó bá fẹ́ wẹ̀, ìpẹ́ ẹ̀ ló máa pè tó máa fi wẹ̀. Tó bá nídìí wẹ̀, ẹbọ tó bá rí pé ẹbọ nìkan fẹ́ rú, ẹbọ yẹn ó kà sí wọn, wàá pè wọn, wàá rú ẹbọ, ẹbọ wọn á ṣiṣẹ́ lọ. Ọ̀sẹ̀ tó bá nídìí wẹ̀, tó bá nídìí kan lílò, tó ò bá rí wọn, wàá pè pọ́n ọdún ẹ̀pẹ́ ẹ̀, wọ́n máa lo oògùn fún wọn, òun ló máa tún bó ṣe fẹ́ pa wọn lára, ibẹ̀ ni wọ́n máa ti pa wọn lára, àdàbà wọn. Sọ́kọ̀ ẹni tó bá sí ibi tó bá sí èpè sọ̀rọ̀ pé ìpè á lọ tó bẹ̀.
Yóò lọ mú.
Bẹ́ẹ̀ ló wà. Ọ̀dọ̀ wọn máa jẹ́ ọkàn jẹ́ ọkàn máa ní ìfọkànbalẹ̀. Ní ìfọkànbalẹ̀.
Ebi tiẹ̀ ti sọ fáwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́, máa bọ̀ lọ́dọ̀ màmá. Wọ́n pé Nàìjíríà
ìyẹn máa wá padà bó ṣe ní Nàìjíríà, tó bá wá, ó máa pay.
Ó máa pè rẹ̀ àbí?
Very very.
Torí nǹkan tèmi náà ń sọ nìyẹn.
So kò dàbí chicken, fresh one, fresh one, very different.
Ó yàtọ̀ síra wọn.
Then irú àwọn tó wà ní òyìnbó, iṣẹ́ wọn kẹ̀, wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn, mi ò fẹ́ mi iṣẹ́ mi ìlà iṣẹ́ wọn. Iṣẹ́ wọn nìkan ni màá máa fèsì, torí pé wọn ò ṣí bí mo lè ṣe bò wá just 5 days, 6 days ẹnì kọ̀ọ̀kan. Ẹlòmíì lè gba 3 days o, bẹ́ẹ̀ ni mo máa fi ṣiṣẹ́ tèmi. Ọ̀tà àwọn tó wà níbí wa physical, mo lè ṣiṣẹ́ fún ẹ 2 days, ó wà nílẹ̀, gbogbo ẹ̀kọ́ tó yẹ kó lò wò ló máa lò. Ó difference. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ni wípé kéèyàn wá kó fi ojú àwo kó fi gbọ́bẹ̀ gan lọ́dà.
Bàbá, ẹni tó bá wà ní around yìí, tó bá bẹ̀ sí ní around, àfi ọkọ̀ n bá ṣiṣẹ́ ẹnì kankan, èmi ò dá anybody lóhùn unless n bá ti parí yẹn, torí onítọ̀hún ò sí bí àágbé mi rìn tó bo márùn mẹ́fà kí n tó parí iṣẹ́ ẹ̀. Ó dá lómi ní ọjọ́ yẹn. Ṣebí iṣẹ́ ẹnìkan ni mo lọ ṣe tí mo Ní ọjọ́ 4 ni mo fi ṣe tí mo dúdú, oòrùn ni mo máa wà á nẹ̀ máa lẹ́lẹ́, oòrùn yẹn máa tètè jí lọ, máa wà ní oòrùn títí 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 wọ́n ṣẹ̀ṣẹ̀ dé.
Bẹ́ẹ̀ Torí mo rí pé dúró, adúró dúró dúró kẹ́ tó dé, adúró dúró kẹ́ tó dé.
Tẹ́ ẹ bá pè mí, ò bá ti dé.
Màmá, ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ni wípé wọ́n ti gbá wọn?
Wà á kọjú.
Ẹnìkan ti ẹ̀ pè mí, olówó tó ti gbà lọ́wọ́, ó ló ti lé ní 50, ó ló ti lé ní 15 million lọ́wọ́ ẹlòmíì. Mọ̀mọ́, oríṣiríṣi ni ẹlòmíì àgbà tó ẹlòmíì bá mú àròyé tó bá mẹ́nu tiẹ̀ sọ báyìí, ẹlòmíì lè ní 10 million, ẹlòmíì lè ní 5 million. Mo wá pe àwọn míì pé ó ní bàbá kan tiẹ̀ wà mí ní dáko èèyàn kankan lórí ètò, ó ní kò gbowó lọ́wọ́ rárá, ọ̀nà ti gbà bóyá bíi 18.5 billion lọ́wọ́. Mọ̀mọ́, mo rí wípé àwọn kan náà wá pè mí lórí ọ̀rọ̀ mọ̀mọ́, lórí ọ̀rọ̀ yín. Wọ́n ní kéde kan làwọn ń fẹ́ látọ̀dọ̀ yín. Mo wá ní kékeré lẹ fẹ́ látọ̀dọ̀ mọ̀mọ́, aláwọn fẹ́ kí mọ̀mọ́ wípé ká dákọ̀ ká mọ bá àwọn fi sùúrù ṣe iṣẹ́ àwọn. Mo ní mo ti sọ lórí ètò wípé ẹ má kà màmá lójú. Wọ́n tó bá ti pé màmá ó sì ní Nàìjíríà, iṣẹ́ àwọn tí ò sí ní Nàìjíríà, iṣẹ́ yẹn ṣòro ó ṣe.
Ó yàtọ̀ o. Máa lò tó 5 days, 6 days ní iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan. Á tó o tí mo bá ṣe bẹ́ẹ̀, iṣẹ́ Tí iṣẹ́ ò ní dọ̀nù o.
ẹnì kọ̀ọ̀kan nìyẹn o. Ẹ lò tó 5 days, 6 days.
Iṣẹ́ ò ní dọ̀nù o. Ọ̀tá máa lò tó 5 days, 6 days. Èyí tó bá yá ní 4 days. Tó bá lò half, iṣẹ́ ò ní ṣiṣẹ́. Wàá gbọ́dọ̀ lò pé iṣẹ́ á lọ tààrà. Ràpọ̀ ènìyàn fi òkò ránṣẹ́. Bẹ́ẹ̀ lórí.
Torí wípé ọ̀ọ́ yẹn jìnnà sí bíbá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé kò lè yẹn wà, ìwọ tó sọ pé iṣẹ́ ò kì í ṣiṣẹ́ lára ẹ̀ mọ̀mọ́, àwọn kan sọ pé iṣẹ́ ò kì í ṣiṣẹ́ lára wọn.
Sórí ẹni tó iṣẹ́ ò ṣiṣẹ́ lára wọn, bàbá wọn á fi ọkàn balẹ̀. Bàbá wẹ̀ ẹ́ ní kíní, wẹ̀ ẹ́ ní kejì, wẹ̀ ẹ́ ní kẹta, á mú ẹ̀, á ṣiṣẹ́ náà bọ̀t wọ́n lè fi ara balẹ̀, wọ́n lè pe májíìkì.
Ọ̀rọ̀ kò májíìkì lẹ fi ń ṣe é.
Irú àwọn ìlú òyìnbó yẹn, ènìyàn máa wẹ̀ wọ́n ni. Àgbè pọ́n wọn, àpè pọ́n wọn dúró, àwẹ̀ wọn, àṣegbòwò ká tó máa bẹ̀rẹ̀ bọ̀.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ nílẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣẹ̀wárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ̀.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Àfi sí àpá yín.
Àfi sí àpá yín.
Gbogbo yìí ti rógò.
Àfi sí àpá yín. Ẹ ti rógò. Àkànní jí ó dá fún ọ tí ó pọ̀.
Àkànní ò yóò dá fún mi tó pọ̀.
Àfi sí àpá yín.
Àfi sí àpá yín.
Ìwọ́n kan tó ń gbé àwọn bá níṣòro, ìdíwọ́ ètò ogun máa dé ọ̀dọ̀ wọn, problem. Wọ́n máa kó lẹ́lòmíì, àwọn bá ti ṣí, mo máa mú plaster sí, mo máa ti máa yọ, mo máa ti rí tó iṣẹ́ tí yìí ṣe, iṣẹ́ tí yìí ṣe, wọ́n ti máa yọ kúrò. So understand problem tó tún wà ń bẹ̀ tí mo rí nìyẹn.
Ìwọ tó wà nílùú òyìnbó, mo fẹ́ kó la tí ẹ kó gbọ́ mi dáadáa, ẹ má bínú sí mi o, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tẹ́ wà nílùú òyìnbó. Ṣe rí nǹkan kan tẹ́mi fẹ́ sọ rèé, àwọn iṣẹ́ kan wà débi wípé tó o bá wà lọ́hùn kò lè ṣiṣẹ́, dandan ni pé kó o wá sí Nàìjíríà. Àbí ẹni tó yẹ pé wọ́n ta lọ́fà nílùú òyìnbó, wọ́n wá ń rò pé wọ́n bó ń ṣe nǹkan kan bíbà yìí tí ó lọ dáhùn fún ọfà tán ta nílùú òyìnbó, kò lè wọ́ọ̀kì o. Wàá wá sí orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ wípé ojú àwo làwọ̀ yà fi gbọbẹ̀ gidi ni, kó wá ló máa dáa. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó ń sọ wípé ìṣẹ̀ṣe ọ̀dà, mọ̀mọ́ kí lè rí sọ̀rọ̀ ṣẹ̀ṣe?
Ìṣẹ̀ṣe ò dáa. Tí ìṣẹ̀ṣe ò bá sí, ṣáàyè wà ní.
Tí ìṣẹ̀ṣe ò bá sí, sáyé wà ní.
Ayé ò sí, ìṣẹ̀ṣe ò bá sí, Ọlọ́run ló dá nǹkan gbogbo. Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó dá nǹkan gbogbo. Ṣé wọ́n fẹ́ ṣèjì kan tó Ọlọ́run dá sáyé ni? Òun wọ́n sọ pé ibi àti ire ló wà láyé, ibi àti ire.
Ubiture ubiture.
Ibi tire la dálé ayé.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́ṣẹ́ ò bá sí ayé màá títà. Ṣẹ́ṣẹ́ ò bá sí kẹ́sẹ́ ènìyàn tí kú tán, ta ló máa kù? Tí àwọn máa fáyà ara wọn pa kọ́nà, ọmọ ìyá fáyà ọmọ ìyá, ọmọ bàbá fáyà ọmọ bàbá fáyà bàbá, ìyá fáyà ọmọ ìyá, ọmọ fáyà ìyá. Kí ló dé? Ṣẹ́ṣẹ́ ò sí. Èmi ní tèmi, ajé wọ ọjà, mo believe ẹ̀ tó di ọkọ. Mo tẹ̀ máa pé Ọlọ́run jù mí lọ.
Àwọn kan ní ẹni tí ó bá ti gba Jésù.
Kọ́ gba Jésù náà lọ.
Mo wá ṣàlàyé pé màmá ajé wọjà gan ní ṣọ́ọ̀ṣì tán lọ ń bíbà yìí. Àwọn ará ṣọ́ọ̀ṣì gan fi màmá ṣeré.
Láéláé.
Kí lẹ bọ́ bá wọn ṣe ṣọ́ọ̀ṣì tiwọn?
Àbá tó o bá tètè lọ gan, wọn bá mi pé màmá ó yá, ó ti yá. Mo tún lọ nìyẹn.
Wọ́n wá sí ètùtù.
Máa jókòó ni, máa bá wọn akọ ní bàbá mú ọ̀gá náà sí dáadáa. Bẹ́ẹ̀ ni, tó o bá fi tẹ́ Ọlọ́run síwájú, orí tó ti mọ̀ nǹkan ṣe òun. Gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ bí Ọlọ́run ó dáa yẹ́mú yẹ́mú ṣe ṣeré jẹ́ tó ń gbẹ̀yìn. Yìí tá ń ṣe àárín ló wà o.
Àárín ló wà.
Ní mídù. Ọlọ́run ló ní bẹ̀rẹ̀, òun ló ń lópin. Bẹ́ẹ̀ ni.
Àwọn kan wá lẹ́yìn tí ó gba Jésù lè wọ̀jọba ọ̀run.
Ó dáa kan dúró. Ibi tí mo máa ń wọ̀ wọlé, ẹ̀yin ló máa tì á dúró. Pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe, tí mo tí aláàtì kékeré tí mo ń ṣiṣẹ́ yìí.
Ibi náà yọ gbà wọlé, ẹ̀yìn lówó ti dúró.
Wọ́n ní Ọlọ́run wọn wọlé gan tó bá sọ̀kan máa ti á wọlé, máa ti á wọ́n ti á fún mínísítà ìjókòó. Ọlọ́run lé Ọlọ́run.
Pásítọ̀ sì wà lójú kan tiẹ̀.
Ó dáa. Ẹni máa ti á wọlé jókòó ní tèmi.
Pásítọ̀ ní níbi kankan dúró sí.
Bàbá.
Bàbá, màmá.
Ìsọ̀rọ̀ rẹ̀.
Ṣé nǹkan tó burú ni kí pásítọ̀ gan fún rẹ̀ kó gan ní iṣẹ́ lára?
Ó mà ní ẹni tí ò ní àwọn olóńkú kó tẹ́pẹ́ yìí. Tó wọ́n pa wọ́n báyìí, wọ́n ti fi Jesus, Ọlọ́run ti wọ lórúkọ Jésù. Ọ̀dẹ̀ mọ̀ ọ̀tá tó wọ̀n náà lé ẹ̀tọ́ wọ́n ta wọ́n náà fà. Ọmọ mú ọkàn, mo ti mọ́kàn lé Jésù, mo ti mọ́kàn lé Ọlọ́run. Ó dẹ̀ mọ ọmọ tó gbọ́pàá, ewé tó já ò dẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló wà. Ọlọ́run ló mọ̀ sán everybody. Kò tá a dúpẹ́.
Mọ̀mọ́, kí ló ń pè lọ́fà? Mo fẹ́ kẹ́ yẹn nàná ẹ̀ kó lè bá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn mógùn. Tọ́lá àwọn kan wà mógùn ni wọ́n ń.
Ọfà yẹn, ọmọ ta sí ara ènìyàn ni. Ọfà tó ti ń ta yẹn, tó olúbi wà tí wọ́n ń ta, ọmọ ta, ọba ti ta ẹyọ kan yẹn, ẹyọ kan lè mú 21 jáde.
Ẹyọ kan lè mú 21 jáde.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ fún dáadáa wòtò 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 wòtò, ó lè mú 50 jáde. That means ó fẹ́ pa ẹ́ nìyẹn o. Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́, ó lè mú 50 jáde. Ah ah, ó fẹ́ ta, ó lè mú 50 jáde.
Bẹ́ẹ̀ ni, ẹyọ kan á bí 50, tó fẹ́ pa á bí 50.
Mọ̀mọ́, ẹ fi sùúrù ṣàlàyé ọfà fáwọn èèyàn. Torí ẹlòmíì ọmọ wo yín ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹlòmíì mógbò lẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Òye òye, ẹ ṣàlàyé ọfà fún wọn.
Ọ̀sà.
Ọfà.
Ọfà tó ń pè é, ìdíwé tí àwọn èmi ò ta ènìyàn rí o. Èmi ò ṣe yẹn fún ènìyàn. Tó bá ṣẹ̀mí máa mo lè fún ẹ ní àdúrà kékeré, mo kúrò lórí ẹ̀. Mi ò ṣe wọ́n. Wọ́n bá ta ènìyàn lọ́fà, ẹyọ kan péré wọ́n ń lò. Tó bá ti ta, èyí tó bá ta díẹ̀, ó lè ṣe 21. 21 ni a máa scatter gbogbo ara, gbogbo ara ló máa scatter o, a scatter sí gbogbo ara. Ẹyọ kan bá 21 ni tó bá ti ta ẹyọ kan yẹn, ẹyọ kan àbí 21, èyí tó wà bí abímọ, èyí tó wà bí abímọ, bí pé ènìyàn bímọ tó fọ́kọ tó bímọ ni ọmọ gan bímọ bẹ́ẹ̀ lórí.
Bẹ́ẹ̀ ni ọfà títa ṣe rí. Tó bá ti wá wọnú ara.
Tó bá ti wá wọnú ara, ẹ̀sán kò sí àṣà tó gbogbo ibi tó wà, ẹ̀jẹ̀ ẹ̀ máa dúdú, gbogbo ẹ̀ máa dúdú. Ó bá lọ títí àna hypertension, àna òun bí stroke ni. Òun bí hypertension ni. Bẹ́ẹ̀ ni. Òun mú orí fífọ́ gan.
Ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kó yé gbogbo wa, kó yé wa pẹ̀lú ọ̀rọ̀ tí màmá ń sọ. Ó jẹ́ medical doctor ni, gbága kó jókòó. Torí àwọn nǹkan kan wà tí agbára medical doctor ká, ó bá jẹ́ dókítà olóyìnbó jù bẹ́ẹ̀ lọ. Àwọn agbára kan wà tí agbára rẹ̀ ò ká, òun náà ń pè ní spiritual power. Òun náà ń pè ní agbára tó jẹ́ agbára tó yẹ pé èèyàn ò fojú rí. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé tá a bá ní ká dá sí ìdá 100, 95% àwọn èèyàn tó wà nílé ìwòsàn, àwọn tó ta lọ́fà lọ́pọ̀ jù nínú wọn?
Dáadáa. Blame tó ní. Tó bá ti pẹ́ jù, òun ló da stroke, òun ló da ikọ́, òun ló da diabetes.
Ló ń da kidney disease.
Òun gangan òun ṣe kíndìnrín tó bá ti gbà fún ẹ wòtòwòtò jẹ bẹ́ẹ̀ yẹn, a máa wà ní ara ìdìbò ìwọ̀n kálọ́ báyìí ó tán.
Mọ̀mọ́, kí wàá lè yẹn lè tó jẹ́ wípé láti fi prevent ọfà yẹn, Kọ́mọ̀ wọlé sí yẹn lára.
Tó bá rọ̀ ní ìfọ̀ Ó dẹ̀ wà o. A bá fẹ́ ṣe owó ẹ̀ wà tó máa ṣe jẹ, àṣejẹ ẹ̀ wà àti dá kan sáà, tó bá ti dá kan sáà ṣàṣejẹ tó bá ń ta ẹsẹ̀ bẹ́ẹ̀ mo máa ń ta mí ṣeré.
Ẹ ọmọ ta yín.
Ọ̀n ta mí kò wọlé, a máa wọlé, everybody a máa rí ni.
Wọ́n á ta yín ṣeré.
Àwọn ọgán tí wù wọ́n, wọ́n ti ṣe a máa bọ́ ilẹ̀ wa máa rí.
Wọ́n ń ta yín ṣeré.
Bí eré ni, bí kì í ṣe wọ́n nì. Máa ta ni, but a máa bọ́lẹ̀.
Wọ́n máa bọ́lẹ̀ ni.
Ohun tó bá lè mú ọmọ, tó bá lè mú ìyá kan mọ́ ọmọ kíbẹ̀, everybody gbogbo ẹ̀ sálẹ̀.
Èyí lè di àṣejẹ ẹ̀ sára nìyẹn.
Bẹ́ẹ̀ni, tó bá ní ara, ó tán nìyẹn. Tó bá náà, tó bá rọ̀nà ẹ̀wò, ó tán nìyẹn. Tó bá lè ní ènìyàn tó lè sọ fún ipò ọ̀tà wọn, ẹlòmíì akagbé lọ hospital, bá ń gbọ̀mí fún ẹ, àwa kúkú yà gbogbo ara ẹ tán pátápátá, àwa expend kò ní àṣà tí ò lè gbé báyìí.
Torí nígbà tí mo wo gan, ẹ̀yin tó bá ní, tẹ́ bá ní làákàyè, tẹ́ bá ní ìmọ̀, tẹ́ mọ́ gbọ́ ètò ìkànnì Yorùbá Dùn Online TV, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí màmá yìí sọ dáadáa, wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìsàn, ẹlòmíì wá ló ní blood cancer, jẹjẹrẹ inú ẹ̀jẹ̀, ìsì ọ̀fà ni.
Ọfà yẹn ló ń jẹ wọ́n. Ọfà yẹn tó bá ti gbà fún ẹ, tó bá wọ̀ á jẹ ẹ ni, a máa jẹ ẹ lá jẹ gbogbo ibi tó wà ní. Tó bá tó máa pa àwọn ẹlòmíì tó bá ti fọwọ́n tó mọ́ ní kó ló ti lo happy cross àti ẹ̀pà. Ẹ̀pà yẹn gàgàgàgà òun ló ṣe orí ẹ̀ ni. Òun ló ń jẹ́ cancer. Ó sì kan tó ṣe cancer, that is real problem. Cancer, òun ló ṣe cancer.
Ẹlòmíì wà ló ní kidney cancer.
The same thing nẹ̀ ni.
Ẹlòmíì wà ló ní liver cancer.
Òun nẹ̀ ni.
Ẹlòmíì wà ló ní breast cancer.
Òun nẹ̀ ní sẹ́.
Ẹlòmíì wà ló ní skin cancer. Ee, mọ̀mọ́, ọfà ní fà.
Ọfà ní sọ́mọ̀ pé àwọn tó wà nílé òyìnbó yẹn, àwọn fún àwọn ènìyàn, àwọn ilé fún wọn jẹ wòtòwòtò. Mọ fún wọn jẹ wòtò, ah.
Àwọn aráalé wọn fún ẹjẹ wòtòwòtò. Ibi tí ń sọ pé ẹ̀ parọ́, ẹnìkan wà, wọ́n ta ní ọfà. Wọ́n ṣe ta lọ́fà yẹn, ìmìlẹ́lẹ̀ ló ti tètè ya gbéra lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Wọ́n wá rí i pé ọfà nu, wọ́n dẹ̀ bá yọ kápẹ́ wọn bàbá yọ.
Ọ̀kìrìsì àdàkejì ni. Àìdá ìsàn oríṣiríṣi lára tó bá jẹ tí a ti lọ jẹ tó bẹ ìtọ̀ kàlú àyàkàtọ̀ gbòòrò.
Abá tó lọ bá fa àìsàn diabetes.
Bẹ́ẹ̀ ni.
Torí ta bá ní ká wò, àwọn kan mọ̀ wò wípé ta ni mo ṣẹ̀ tán fi ń ta mí lọ́fà? Irọ́ o.
Kò ṣe.
Mọ̀mọ́, ṣé kò dandan ni pé kéèyàn sẹ́yìn kan tó tayọ̀ lọ́fà?
Bàbá. Bàbá, ẹ ṣe níbo tí ní ogun lé ó dìra mú dáadáa. Kó sẹ́yìn tó ní ó dìra mú dáadáa, onítalẹ́ta ní ẹni tẹ̀sẹ̀. Ìlara ni ó ń pè bẹ́ẹ̀, ìlara. Ìlara ni tó bá rí pé ah, ọmọ lágbájá ti lọ sí ibi báyìí, wọ́n sọ ah, ó tán, wàhálà dé. Ọmọ ìyá gan lè fún jẹ, ọmọ bá lè fún jẹ, ìyá bá ní hey náírà gan àtún fún ẹ pẹ̀lú. Sọ ọlọ́run kan di everybody dìra mú.
Mọ̀mọ́, ṣẹ́rí ibi tí màá ti sọ pé òótọ́ lọ̀rọ̀ ìpẹ́ ìparọ́, à ń bọ̀ lọ́jọ́ kan, dírẹ́fà mi kàn déédéé gbọ́ pa níbi ikùn rẹ̀ lápá bíi.
Wọ́n fún jẹ ni.
Dírẹ́fà mi bá ní wọ́n sọ sí àná ilẹ̀ o, ó ní fún kíni, ó ní nǹkan kan ti bá wọn. Ọlọ́run ló ní kó fura. Bí mo ṣe ní kó páàkì nu, ẹ kúkú mọ̀ wípé kò sí bí nǹkan ó ṣe máa ṣe, wọ́n á fún ọmọ lọ́nà kọ́nà kọjá, wọ́n á fún ọmọ lọ́nà kòkó rẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ ló bí dandan.
Òru gànjọ́ là ń bọ̀ ní nǹkan bí aago 1, mo bá páàkì sáàrin títì, mo páàkì sẹ́gbẹ̀ẹ́. Tí n bá ní kinní yẹn nínú mọ́tò àti àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu, ṣé mọ̀mọ́ ṣe mọ̀ pé dírẹ́fà mi yẹn bá kú?
Ayọ̀ lẹ́nu gan. Askata rárá ẹ̀ tán.
Mo wá gbé àwọn nǹkan kan jáde nínú mọ́tò, mi ò rí bíléèdì o láti fi sín gbẹ́rẹ́ fún mọ̀mọ́. Ìgò láfọ́ tá a fi sín gbẹ́rẹ́ fún àkúfọ́ ògò, mo kàn sá níbi ẹ̀gbẹ́ kan yẹn lọ, mo wá rí i pé ó ṣẹ̀jẹ̀, mo wá fi ọṣẹ yẹn gbó gbogbo ọ̀tá gan ókè, mo wá fún un ní àwọn kinní yẹn mu.
Àti àpá gbogbo pátápátá.
Ó wá lọlẹ̀ kó tó di wípé mo wá gbé lọ ilé, mo ṣe wá gbé lọ́dọ̀ babaláwo mi. Mọ̀mọ́, ẹlòmíì ẹ̀jẹ̀ Jésù náà sì mọ pẹ̀lú lórí tí yóò fi dákẹ́.
Askata bọ̀. Ó pọ̀, obìnrin kan ló kú níbẹ̀, wọ́n nìyẹn ní ẹ̀jẹ̀ Jésù, ó gbàdúrà títí tí obìnrin fi dákẹ́ níbẹ̀, kò mọ̀, wọ́n fi ọlọ́pàá gbé nísìn.
Lẹ́nu yẹn fi dákẹ́, ó ń pẹ̀jẹ̀ Jésù.
Ó gbàdúrà ni, ó tún mọ̀, obìnrin ti kú.
Ǹjẹ́ ṣe mọ̀ wípé nǹkan tí ń wò yẹn sàn gbà mí kì í ṣe nǹkan tó pọ̀?
Dáadáa.
Ẹlòmíì efinrin lásán ni wọ́n á ní kọjá, kọ́dẹ̀ gbòó, kọ́dẹ̀ fi máwọn nǹkan kan kọ́dẹ̀ mú yọba ní Holy Ghost fire. Ǹjẹ́ ṣe mọ̀ wípé àwọn pásítọ̀ míì ga máa kọ́ àwọn ọmọ ìjọ míì ní ẹ̀kọ́ òdì, tó sì jẹ́ pé àwọn pásítọ̀ ọlọ́mọ máa gbóhùn tiwọn?
Dáadáa. Dáadáa.
Ètò míì, ìwọ tí ó bá lè kọ́ lọ́gbọ́n tó ń gbé tó tí ó bá kọ́ lọ́gbọ́n kò lè kọ́ lọ́gbọ́n mọ́ láéláé tó fi kú.
Láéláé.
Màmá, àwọn pásítọ̀ ọmọ advice àwọn ọmọ ìjọ pé kán mọ́ sóògùn, àwọn pásítọ̀ sì mọ́ sóògùn. Mo ti rí rẹ̀ dáadáa ni o, tí ìṣe méní, tí ìṣe méjì, ẹni tó bá ti sóògùn ní wọ̀ọ̀run, àwọn pásítọ̀ sì mọ́ sóògùn. Ilẹ̀ rí sí.
Mo ní máa wọ̀ọ̀run ṣuṣuṣu.
Tó bá jẹ́ tẹ̀yìn ẹ̀ wọ̀ ọ̀run.
Bàbá Ọlọ́run gbọ́, máa wọ̀ọ̀run sẹ́. Máa wọ̀ọ̀run sẹ́. Mo ń gba ènìyàn là ní mi ò ṣètò òdì. Máa wọ̀ọ̀run ṣuṣuṣu ní sẹ́. Ọlọ́run. Tó bá ti pé ènìyàn ríra àpàdé mi, a máa sọ pé iṣẹ́ mi ò ń sọ ni. Ìyá gbogbo kan tó ṣe day like this, òun ló ṣe kókó ni do like this. Ṣebí àwọn tájọ bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti kú, mi ò mọ̀ wọ́n, mi ò tẹ̀lé kà wọ́n mọ̀ ẹ̀ka nù. Tèmi ló sì wà
Bẹ́ẹ̀ lè kà tán pọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni ló sì wà láyé.
Tí wọ́n ti kú, tí wọ́n ti kú tán kọ̀ pọ̀ lọ. Mọ̀mọ́, tá a bá wò báyìí, kí ni solution sí ìṣòro ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn?
Bàbá, solution fún ẹ̀sọ́
Mo fẹ́ kọ́ lọ ń lò yẹn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní o màmá, kí ni solution?
Sórí solution, tó bá ní ìṣòro tó bá pè, èmi máa fún ẹ léṣe kan tó yẹ kí n ṣe, màá ṣe. Màá kọ́kọ́ wò ó níbo la fẹ́ fi gbà. Tó bá sọ pé ọ̀nà báyìí la fẹ́ fi gbà, màá bá kọ́kọ́ fi gbà tán kí n ṣẹ̀ṣẹ̀ máa lo oògùn fún ẹ, á lọ.
Á lọ.
Á lọ lágbára Ọlọ́run, kì í ṣe agbára mi. Believe that.
Torí nǹkan tó jẹ́ kí n mọ̀, ayé mojúbà yín o, mo gbé fún yín o. Ẹ jẹ́ mọ́ mọ́ ṣe o, ẹ má jẹ́ ń tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ má jẹ́ ká yé mú mi o, ẹ má mú mi o, ẹ dákun mọ́ bẹ̀bẹ̀ ni o. Màmá, wọ́n á lè doyún máa láboyún nínú.
Atúni. Dábàá doyún náà atúni.
Wọ́n á di oyún máa láboyún nínú.
Àbá ìṣẹ́jú mélòó ni atúni. Atúni.
Ẹlòmíì ó ti lu ọdún 10, ó gbé oyún fún ọdún 10 kó dẹ̀ bí. Mọ̀mọ́.
Á wo tó bá ṣe oyún, omi ìwà ìju, omi ìwà ẹ̀sán, omi ni wọ́n gbé sínú orí tọ̀hún, omi ìwà ló máa lóyún, wọ́n máa ṣẹ́ǹjì ọmọ yìí fún ikọ̀ mi.
Wọ́n tún lè change ọmọ aláboyún.
Dáadáa, 24 hours wọ́n ṣẹ́ǹjì.
Bíi ti bò.
Kò ṣe, wọ́n lè fi òkúta síbẹ̀, wọ́n lè sọ ọmọ da àìsàn mi níná tó máa sọ plate tó máa rí kankan.
Ẹ lè gbókúta bẹ̀.
Dáadáa. Ó tí kò tó lè ṣe jìdá oyún. Mo ti rójú rí díẹ̀ jáde níṣẹ́ ìgbẹ̀bí iṣẹ́ mo ti.
Ẹ ti ní ìrírí tó pọ̀ mọ̀mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á tún máa tàyàn lọ́fà kéèyàn má ríṣẹ́ o.
Dáadáa, wọ́n fẹ́ tà ẹ́, ọfà tó fẹ́ tà ẹ́, wọ́n máa tà ẹ́ pẹ̀lú pé lágbájá ẹ̀fà tí mo ta eré ẹ̀kọ́ náà ó tán. Ó tán rí.
Ẹ tarí ẹ̀ dànù.
Ẹ ó tán.
Nígbà tí pé yóò máa lé kọ̀bà níbà.
Ó lè bá kí níbo ni kò lè bá. Unless àtúnjẹ́ tẹni tó gbọ́n tó àtúbà ẹ̀ ta padà fún ẹ. Ó tán. Tí ò bá síbẹ̀, Olúwa dàbí ọ̀nà wáyé lásán. Ẹlòmíì tún wà máa gbàgbéra. Mo ti rí iṣẹ́ tá I'm comfortable. Nǹkan tó yẹ eré tó ṣiṣẹ́ kó sá kò sá. Wọ́n máa gbé láti òkè balẹ̀, wọ́n máa wọ́sẹ̀ bí ẹni tó ń fà sọ. Wọ́n máa fọ́, wọ́n máa fọ́ ha tán. Ó dà back to square one. Dáadáa.
Ẹlòmíì ti ń rí jẹ, ó ti ń rí mu tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá tó ta lọ́fà mọ́ rí jẹ mọ́.
Ẹ òun ò ní òun gbàgbéra ni. Ó yẹ kó lọ fẹ́ solution sí pé kó máa gbàgbéra, kó ṣe àwọn àìjò kankan. Kò ṣe. Akàdàpọ̀ ènìyàn fẹ́ mi ìbọn tí ẹni kó fìbọn tù kó dẹ̀ wọlé lọ́wọ́ ẹ̀kan. Bẹ́ẹ̀ ló jẹ́.
Màmá, ṣé inú ẹbí ni kinní yẹn ti ń wá ni àbí bó ní ọfà tí wọ́n ń wá àbí bí kíbi ló lè bàgbà wá?
Ẹbí wà, àfọwọ́fà wà, àfọwọ́fà obìnrin wà, àfọwọ́fà ọkùnrin wà.
Bẹ́ẹ̀ lórí.
Wà kí ni àfọwọ́fà obìnrin?
Àfọwọ́fà obìnrin kò ṣe. Obìnrin mi ló lè gba owó lọ́wọ́ ẹnìkan kó ti gbà á jẹ tán. Ó ṣẹ̀ṣẹ̀ rí ẹni tó gidi kó sọ pé kó bẹ́ẹ̀ máa. Ẹni tó gbà owó lọ́wọ́ àbí ó lọ jẹ gbèsè wọn máa fún ẹ̀jẹ̀ wòtòwòtò. Ó lè sọ pé wọ́n lọ́kọ máa bímọ. Ọkùnrin kẹ̀ àti abọ́ obìnrin promise pé n bá fẹ́ o bá tún rí ìtọ́jú ó fẹ́ lòmíì, a máa fi ojú ara ẹ̀ àfi ṣèpè fún ẹ, ó tán tẹ̀yẹ ti bọ́ọ̀n. Àfi ò bá pàdé ẹni tó bá ẹ sán tán.
Á fún jẹ wòtòwòtò.
Wòtòwòtò níṣẹ́. Àwa sọ pé àwa ṣe àlàyé iṣẹ́ ara ohun tó bóun àti òun ṣe àṣepọ̀ yẹn, àwa mú gbẹ̀gún ó tán mà ọkùnrin tó máa ti bàjẹ́.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ìtàwọn mi bá ń gbọ́ yín, wọ́n á ní irọ́ ni mọ̀mọ́ ń pa.
Fún wọn lẹ̀. Wọ́n sọ fún ènìyàn, wọn kì í sọ fún ènìyàn. Wòtòwòtò ni. Ẹwọ́n nípa ẹlòmíì, ọmọ tí máa mú òkè, ọmọ àdádé wálẹ̀. Ẹni tó promise tó lọ tó ṣẹ̀ lọ́gbọ́ mi, wọ́n á dáhùn ẹ pátápátá ni. Kò síbi tó máa fi gbà. Ẹ má yọ kí nìyẹn.
Ẹlòmíì ọmọ Ẹlòmíì bá ń wò, wọ́n á máa wò pé kí ni màmá ń sọ.
Ẹ fún wọn lẹ̀. Yé wọn ni.
Ẹlòmíì gan mọ̀ sọ̀rọ̀ á ní sáyé wà ni.
Òye wọn ni. Tó bá yẹ wọn lè sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn tó bá sọ pé kí ni màmá sọ yẹn, wọ́n máa rìnrìn kan tó lè gẹ̀ẹ́tì ẹ̀, alẹ́ ti máa lẹ́. Ẹlòmíì ti lè ṣìkà ní boys, ó sì fẹ́ jèrè ẹ̀ ní àgbà masword. Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe ìkà nígbà tó wà ní kékeré.
Bẹ́ẹ̀ ni. A sì wá jẹ ní àgbà.
Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ṣe ń gbọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà lórílẹ̀ Nàìjíríà ṣe ń gbọ́, ẹlòmíì ó ti ṣe ìkà láti kékeré.
Bẹ́ẹ̀ ni. Ó sì sá sí kíní. Ìyẹn wá ṣe backfire.
Màmá tó ti ṣe ìkà láti kékeré.
Bẹ́ẹ̀ ni.
Òun wá rò pé Ọlọ́run ti dáríjì òun.
Níbo? Wọ́n máa lọ ṣe ètùtù ẹ̀. For example, ẹ àjọ wà mí báyìí. Ẹnìkan wá gbé ìkọ́ mi báyìí. Ó dẹ̀ wà, mo dẹ̀ tójú ẹ̀ sí èpè tán. Ó dẹ̀ sọ pé kí n ṣòwò, ó dẹ̀ ti lọ. Òun á rè pé ògègè ló máa jà. Kí n ṣògègè. Yọ bú ìrókò, bó ti bú ìrókò. Òbójú ẹ̀yìn pé ẹ̀ máa wá jà. Ó lẹ́kẹ́ náà ra ní àwa padà wá lè sọ̀rọ̀ wọn. Ọlọ́sọ̀ bá rọ̀ ní dúró, kó bá ẹ ṣe solution sí. Àti àkọ́kọ́ bìrì kan tí wọ́n máa gbà tó lè fi ẹ̀lẹ̀. Tó ewúrẹ́ àwọn abẹ́yẹn ó lè sa àwọn ayé ló bá pàdé. Wọ́n máa ta. Àdàpọ̀ ènìyàn fẹ́ mú kan, ó mọ wọ́n fẹ́ gbà ó báyìí, òfò ló ń gbà, bẹ́ẹ̀ ló jẹ́ fún wọn.
Jẹ́sẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ó ń gan fún rẹ̀, ó ti gbàgbọ́ pé òun ti ṣe kà tipẹ́tipẹ́.
Ó lè mọ́. Omi ṣe sílé, omi ṣe síta. But pẹ̀lú pẹ̀lú jù, ogun lé ló pọ̀.
Ogun lé ló pọ̀.
Ogun ló ṣe, òun ṣe number one. Tó wọn bá lè ṣe àwọn ta ìta pẹ̀lú ìgbà díẹ̀ wọ́n ṣe wọ́n ta ìta, wọ́n máa bẹ̀ sí ra. For example, wọ́n fẹ́ lọ gbé ìkọ́ sí ìta, wọ́n fẹ́ tà níde. Everybody á wọlé á wò, á na ìyá ara ara yìí rẹ̀ á lọ. For example, bẹ́ẹ̀ ló wà.
Ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni, irú bàbá mi wá gbé ìkọ̀kọ̀ sí ìta pé mo fẹ́ ta. Ẹlòmíì, ajín á rí, oṣó á rí, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé wọn sí ìta. Tó bá ṣe oṣó, á pìkì ẹ̀. Tó fún olójó kò bá kà wọ́n àkíní ìdẹ̀dá á lọ. Ó ṣe ojú ayẹ̀lẹ́, á mọ ibi tó máa gbà. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ti wá lọ ìlú òyìnbó tán, wọ́n á wò pé nítorí pé àwọn ti kúrò Nàìjíríà ti lọ ìlú òyìnbó, kò sí nǹkan kan, ọgbọ́n kan kò lè yá wọn mọ́.
Ibẹ̀ ogun yẹn ló burú jù, sọ wọn pé yẹn kí ni wọ́n lọ airplane ní one time. Ewé lásán ló máa gbé bá dọ̀dọ̀ wọn. Ewé ọ̀gẹ̀dẹ̀ lásán ló máa gbé flyboat wọn ló máa gbé dọ̀dọ̀.
Orí ọ̀gẹ̀dẹ̀ náà fi gbé flying boat.
Flyboat nìyẹn bàbá fò.
Yóò dẹ̀ kàn wọ́n lára.
Ok o.
Mọ̀mọ́, a jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tó ní ogun, a jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan àfọwọ́fà ni.
Àfọwọ́fà wà o. Ogun ló dẹ̀ wà. Àfọwọ́fà wà. Ọ̀fẹ́ rúgan ọkàn wà. Wàá rí ẹlòmíì wá, ọ̀run àgbàdo pé kéènìyàn máa ṣẹni tí ò lè dáríjì wá. Ìyẹn gan tún wà. Bẹ́ẹ̀ ni bàbá.
Tí wọ́n bá tún sẹ́ni tí ò lè dáríjì èèyàn, sáwọn kan wà tán lè dáríjì èèyàn ni.
Ó wà.
Irọ́ bíi bò.
Bàbá, àwọn tó bá ṣẹ̀ tí ò lè dáríjì wọn, àwọn lákàyè oṣù malẹ̀. Wọn lè fẹ́ dáríjì wọn. Wọn á kí àìsàn táwọn ẹlòmíì ọba ṣẹ̀ báyìí, abínabínà sì ń bẹ́ lómi tó bá ṣẹ̀ kí àwọn ti transfer ẹ̀, bí ṣe transfer owó ni, wọ́n ti gbé lọ bá àwọn ajé ara wọn, ó tán.
Ǹjẹ́ ṣe mọ̀ pé àwọn kan wà débi pé tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n dáríjì. Àwọn kan wà tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n ní lè dáríjì láéláé. Mọ̀mọ́, kí lè wá fẹ́ ṣe sọ̀rọ̀ òru bẹ́ẹ̀ yẹn? Ogun àfọwọ́fà, kí ni solution rẹ̀?
Orú yẹn, Ènìyàn fẹ́ ọkàn balẹ̀. Solution wà. Irú iṣẹ́ ẹ̀ ló máa ń lò mí ọjọ́ 5 bí 6 ní irú yẹn. Tó máa kọ́kọ́ nǹkan tó máa gbà wà kọ́kọ́ lọ, wọ́n ní wọ́n ní fẹ́ ti gbà. Àkọ́kọ́ máa tún padà lọ bẹ̀, ó ti ẹ̀rí agbègbè kan pé kó tún máa lọ, kó tún máa gbà kan tó rí nìyẹn o. Bẹ́ẹ̀ ni.
N tí ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ̀ rí wípé kò sẹ́ni tí ó gbin kòkó tí ó ká pọ̀pọ̀ lórí ẹ̀.
Kòkó ló máa ká o. Ó lè gbin ilá kó ká ẹ̀fọ́ lórí ẹ̀ o, ilá ló máa ká o. Bẹ́ẹ̀ ni sà.
Ẹlòmíì ti gbàgbé pé òun ti ṣe kà.
Wọ́n ti ṣe ká. Ẹlòmíì tún wà, ogun lé tó ń ṣàgọ̀ ogun lé, ó lè ṣe bàbá ló ṣe sílẹ̀, ó lè ṣe ìyá ló ṣe sílẹ̀. A máa bá wọn ká. Tó o bá wọn lè kápá yẹn, bẹ́ẹ̀ ni wọ́n máa bá kó ní ọ̀sán. Bẹ́ẹ̀ ni. Ní bàbá.
Wọ́n wà mọ̀ wò wípé kí ni wọ́n wà mọ̀ wò pé àwọn ò ṣe yan. Ẹlòmíì wà gan débi wípé bàbá ẹ̀ gan Ìkà.
ìkà. Ìyá ẹ̀ gan ìkà.
Ìkà. Ní Bíbélì fi sọ wípé bàbá jẹ èso.
Ó lè sọ di bàtà ọmọ ọlọ́mọ jẹ́ tán. Ó lè sọ pé kí tiẹ̀ wá sóríire, bàfáyà ti dé o. Níbo ló fẹ́ fi gbà?
Bàfáyà ti dé. Kò sí nǹkan tí ò ní, kò sí nǹkan tí ò lẹ́san nínú.
Kò dẹ̀ sí. Gbogbo nǹkan ló ní ẹ̀san. Kò sí nǹkan tí ò ní ẹ̀san. Gbogbo nǹkan tó ní ẹ̀mí ló ní ẹ̀san. Bẹ́ẹ̀ ni sà.
So ẹ̀ ń bá ti ń ṣèkà kọ́ máa rántí ọjọ́ ẹ̀san.
I'm telling you. Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ wá wò wípé solution wà sẹ́san.
Solution wà, ẹ kàn pẹ́ ni. Ó lè lò tó 5 days, òun ni mo ń sọ. Torí wa kọ́kọ́ lọ, ó lè ṣe ibi tó ti ṣe ẹ̀san yẹn, ó lè ṣe ìdí etí odò, ṣí ló fẹ́ gbé ẹ lọ. Ó lè ṣe ìgbà mẹ́ta ó fẹ́ràn bẹ̀. Ó lè lọ láàárọ̀, wọ́n sọ pé ìgbà, wọ́n lè sọ pé aago 12 ọ̀sán, wọ́n tún lè sọ pé alẹ́ ló máa tún lọ. Wọ́n máa rìn pé tó bá lè try rìn pé ó tàn á bọ̀ o. Tó bá rìn pé èèmọ̀ bọ̀ o.
Kò ní bọ́.
Tó bá rìn yẹn pé kò lè bọ́ ọmọ, tó bá rìn pé á bọ́, torí pé kò sẹ́ni tó ń bọ́ mi sọ̀tá. Bẹ́ẹ̀ ni.
Màmá, ogun ara ẹni wá ń kọ́. Ẹlòmíì gan ogun tí ń jẹ ogun ara ẹni.
Ẹlòmíì wà, ó ya malẹ̀. Àwọn á fi ṣọ́ọ̀ṣì tí kò dẹ̀ lè gbọ́ o. Kò dẹ̀ lè gbọ́. Ṣọ́ọ̀ṣì kò lè gbọ́ unless you do it. Ìyẹn sọ pé kí máa lọ sí ṣọ́ọ̀ṣì yẹn ò dá ẹ dúró. Ṣèbí náà bá máa fọjú mú Késàrì orí Késàrì. Abẹ́sí bẹ́ẹ̀ kan náà sọ.
Bẹ́ẹ̀ni.
Èmi tó wà ń bí lè nìyí. Bá bàbá mi bá dáàdì mi. Òun náà bá ni mo jogún sí. Tẹ́ bá wọ fámìlì mi gbogbo. Ìyá mi gan ó jẹ́ ní ṣọ́ọ̀ṣì. Bàbá mi gan olórí ìjọ ṣọ́ọ̀ṣì. At the end of the day, èmi ló mà dúró nílé yìí. Ìṣòro ṣẹ̀ṣẹ̀ wá gun orí ìṣòro rán. But now everybody ti mọ̀ pé sá. Wọ́n sọ pé wọ́n kì í lọ, wọ́n máa lọ, but ìṣòro yẹn ibi ni gbogbo ẹ̀ máa ń parí sí. Bẹ́ẹ̀ ni, mo fi aṣídìbò ẹnìkan, ó lọ sí Èkó, mi ò ní dárúkọ nítọ̀hún, kò tún sí ilé ayé mọ́. Ó lò tó oṣù 7 8, ó máa padà wá, ó máa ayé ẹ̀ máa tán. Ibi ni mo máa ṣe paṣẹ ayé ẹ̀, ilẹ̀ ni mo kẹsẹ̀ lé.
Ó lọ sí Èkó.
Mi ò ní dárúkọ. Ó lọ sí ṣọ́ọ̀ṣì, ó pọ́n ayé ẹ̀ sí, ó yan aya mẹ́ta nà, ó máa lọ. Ó máa bá ìṣòro tó bá wá, ó tún jù sí tẹ́lẹ̀. Ọlọ́run kò gbà wá jà.
Ó tún ju ti tẹ́lẹ̀ lọ.
Ó dọ̀bù ẹ̀. Ó dọ̀bù ẹ̀. Lẹ́ni àti ẹ̀dúpẹ́. Wọ́n ti dẹni tó ń bá mi wọ́ṣìpù níbí. Àbáwo.
Wọ́n ti ṣe ń wá sọ́dọ̀ yín bíbà ẹ̀.
Tó o bá wá kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ ṣe, ibi ló ti ṣiṣẹ́ tó ti ríṣẹ́ jẹ, tó ti rówó jẹun.
Ó kí wa jàre níbikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu màmá Ajéwọjà. Ìyá Ajéwọjà temple láwà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ti rí wípé ogun tó pọ̀ jù láyé òun ni ogun àfọwọ́fà. Nínú ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ń dojú kọ jù láyé, tó pọ̀ jù láyé, òun ni ogun. Ó lè jẹ́ ogun àfọwọ́fà, ó dẹ̀ lè jẹ́ ogun àtiléwá. Mọ̀mọ́, tá a bá wà wò tó bá jẹ́ ogun àtiléwá, kí ni solution?
Tó bá jẹ́ ogun àtiléwá, á bẹ̀rẹ̀ pẹpẹ ẹni.
Bàbá ẹ̀ bá ti kú, ìyá ẹ̀ bá ti kú, àwọn ló máa pè tó máa fi bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá ṣe oògùn tí bàbá ẹ̀ ṣẹ̀, oníṣẹ́ tó máa fi parẹ́. Tó bá ti ìyá ẹ̀ ló sọ, oní ọgbọ́n tó máa fi parẹ́. Tó bá ti kọ́kọ́ parẹ́ tán, tó kú máa ṣe solution fún wọn, á máa gbà. Pọ̀ tó bá ṣe bẹ̀rẹ̀ lókè, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ o. Olúwa ẹ̀kọ́ owó ìṣòwò ẹ̀ ni. Ọlọ́run tẹ́lẹ̀ ni. Tó bá fẹ́ gbálẹ̀, tó bá gbá orí ẹ̀, o mà lè rí kan ṣe. Wọ́n á gbá láti ìsàlẹ̀ pátápátá gbá fún, tó bá gbá fún, á wà òkè. Bẹ́ẹ̀ lórí.
Ẹ gbé láti ilẹ̀ ni.
Pátápátá.
Ǹjẹ́ ṣé o mọ̀ wípé ìgbà míì àmọ́ wà tó ń ṣoògùn ṣoògùn tó gùn ní ṣiṣẹ́ lára rẹ̀, tó ń wé ọṣẹ wé ọṣẹ wé ọṣẹ, kódà ó gbẹbọ gbẹbọ, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ogun yẹn ogun àfọwọ́fà ni.
Àfọwọ́fà ni.
Àfọwọ́fà àti ogun àtiléwá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan máa wà nílùú òyìnbó, yóò máa ya fọ́tò sílé, ẹlòmíì tiẹ̀ tó máa ya fọ́tò.
Ìyẹn parí ayé ara ẹ̀ ni wọ́n máa ba ara ẹ̀ jẹ́, ìyẹn àtọrọ jẹ́ the end of the day.
Yóò tiẹ̀ tó máa ya fọ́tò sí Nàìjíríà. Anìkan wo fọ́tò òun.
Ó dáa, tó bá ti ṣe ọdún tó bá tẹ̀lé, tó bá tún rí nǹkan jẹ, kó ti tó sọ́wọ́ ẹ̀.
Kó tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì ya fọ́tò, anìkan wo fọ́tò, anìkan wo ibi táwọn ń gbé, káwọn bó ń ṣe fáìn tó. Màmá, ẹ bá sọ fáwọn èèyàn pé ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀, káwọn èèyàn náà ká dira.
Gbogbo Nàìjíríà tí tó wà lóyìnbó, ẹ máa jókòó, ẹ rẹ̀ fún ara yín, ẹ máa jókòó, ẹ ṣètùtù fún ara yín, ẹ dẹ̀kú fún àdúrà. Ẹ kọ́kọ́ máa dúrà bẹ̀rẹ̀, ẹ wá ṣètùtù sí i. Àdúrà ló ṣe bẹ̀rẹ̀, òun ló sòpin ni.
Àdúrà ló ṣe bẹ̀rẹ̀.
Òun ló sòpin ni. But ètùtù ló máa wà. Tí o bá ṣe, tó bá kà gbọ́ àdúrà lọ títí títí, ọjọ́ kan bọ̀, Olúwa máa wí o. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan ń bọ̀, Olúwa máa wí.
Kò sí ìgbà tó mọ́, kò sí lówó sàn. Ibi tó yẹ kẹ́ fún Késàrì ìwé ìṣe, ó dẹ̀ máa pọ́ Ọlọ́run ó dá gbogbo ẹ̀.
Àwọn kan tiẹ̀ ti jó ogun, wọ́n ti jó òrìṣà lé wọn.
Ó dáa. Mo yára ìṣe tó jó òrìṣà ẹ̀ tó wà lẹ́wọ̀n títí dènídèní. Ọlọ́run ẹ̀wọ̀n gbéregbére tó jó òrìṣà tí ó pẹ́, ó dẹ̀ pọ́n ní méjì.
Ẹlòmíì ti jó òrìṣà lé wọn.
Òrìṣà náà ló jẹ́ kí wọ́n lọ sẹ́wọ̀n yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣé mo bá náà yà mí jí? Ẹ bàbá Ọlọ́run kò gbà.
Ẹlòmíì ti jó, ẹlòmíì ti ẹ̀kú eégún ilé wọn ti jó dànù.
Ẹ̀ kọ́ jó, wọn wá rí gbẹ̀yìn. Kí ni àrí fẹ́lẹ̀ tí ọmọ ọmọ? Ó ti ṣe káríà fún ọmọ ọmọ ẹ̀, ayé ẹ̀, ó ti parí ẹ̀ tán. Tó bá kà tó wá kú, ó ti affect generation. Bẹ́ẹ̀ ni. Affect generation pátápátá ni.
Ẹ wo ibikíbi tí a bá wà nílẹ̀ àti ní diaspora, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Mo bẹ́ẹ̀ bá ń pe nọ́mbà yín fún gbogbo àwọn èèyàn. Ẹ pe nọ́mbà yín torí àwọn èèyàn tí ń béèrè nọ́mbà Màmá Ajéwọjà tipẹ́tipẹ́. Ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
080 77 85 96 00.
Ẹ tó tó pè lẹ́ẹ̀kan sí.
080 77 85 96 00.
Ẹ pe WhatsApp nọ́mbà yín.
091 32 56 32 09.
WhatsApp nọ́mbà tán fi lè wáyé nù.
WhatsApp nọ́mbà Tó bá pè mí, bá pè má bí náà ìmọ̀ yóò.
tán fi lè pè yín. Tó bá pè bẹ́ẹ̀ bá gbé kán má bínú.
Ó wà á tẹ àwọn àǹbò lọ́tọ̀ tí ẹ.
Ẹ wò ó, níbikíbi tá a bá wà, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí yín o, ló ń ṣe yín ní ẹ̀ǹlẹ́. Ẹ máa rọra o níbikíbi lólúkálùkù bá wà jákèjádò gbogbo àgbáláyé. Ọlọ́run bí ilẹ̀ ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sànni ajé. Ẹ ti pé mi àti màmá lájọ wà yìí, màmá Ajéwọjà. Ẹ ti rí wọn, ẹ wọ́n wọn life and direct. Màmá Àrògbò, màmá double high chief, ẹ ti rí wọn bẹ́yẹn. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé ìwọ tó bá fẹ́ wá ṣe nǹkan lọ́dọ̀ màmá, má kà màmá yìí lójú. Sùúrù ni wọ́n á bọ̀ òfin ṣiṣẹ́ rẹ̀. Yóò mọ dùn mọ́ wa o, yóò mọ korò máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o. Níbikíbi tí ẹ bá wà, bó ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kámẹ́rà wa lọ pé kámẹ́rà ta fẹ́ rà, owó tá a ti rí ti jẹ́ 1.7 million, a sì ń lọ sí 6 million. Ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ má gbàgbé láti ràn wá lọ́wọ́. Ọlọ́wọ́ máa rántí ẹ tẹ̀yìn náà sí rere o. Àti gbogbo àwọn èèyàn tó yẹ pé wọ́n ń pè mí tán ní mi ò tí ì gbé kọ́ọ̀lù àwọn, ẹ má bínú, fóònù mẹ́ta ni mò ń lò. Fóònù mẹ́tẹ̀ẹ̀ta a sì mọ ríǹgì sọ́wọ́ kan náà, débi pé ọ̀rọ̀ ti gba sùúrù. Ẹ má bínú sí mi o. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o.
Kókókó la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó. Kẹ́ ẹ subscribe síbẹ̀.